Àmìrù ànábì náà lè yapa àṣẹ rẹ̀ ibi ẹ ti ń ṣe léhùn. Fahamadati nar. Ìyàtọ̀ láàrin homida àti hamida. Tí iná bá kú tán pátápátá, tó kú pátápátá, tẹ́rù tẹ́rù rẹ̀ tí ó sì kán bẹ́ ma yọ́ ma túnmà kí ni o? Hamida bí homida. Ìkejì, tí iná bá kú níbi tí iná ti ń jò, ṣùgbọ́n ẹ̀ta ẹ̀rẹ́ ògùn náà ohun ètí ìlọ kò sí kó sínà táìmù yẹn tí iná wà ní irú hálùn, òun ni àmìrù wọn wá ní ọ̀dà dáadáa mi ò bínú sí mọ́ngbàna, ẹjá máa sí nǹkan mẹ́lọ, ẹ má ṣe bẹ́ẹ̀ máa ó wọ́n náà ti gbọ́ àwọn sàbí sí kọ̀hún wọ́n sọ fánàbí mẹ́ẹ̀ ṣe lọ, wọ́n sá lọ, wọ́n bọ̀, wọ́n bá dọ́dọ̀ sára, wọ́n bá lọ bá sára Mẹ́dínà. Wọ́n sọ ojú wárí tó nǹkan báyìí ṣẹlẹ̀ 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 o, ṣùgbọ́n àmírù bínú o, wọ́n sì làwọn ò ní yọnú, wọ́n ní alọ sẹ́gijọ fúnra náà lásẹ́gijọ o, àkanáà lùtẹ́nẹ́ bá ní akónú náà o. Mẹ́sì ní akó bẹ́ àdébìnìkìlẹ̀ wá sí apín méjì, àwọn kan sọ bá wọn kò bẹ́, wọn kan nítorí ká mọ́ bà wọn náà láfi tẹ̀lé wà nàbí sátún wá tayé wọ̀ ni. Ó ń sọ ọlọ́ni ní ẹgbùn tánà bí wí gẹ́lẹ́ láódákọ̀lúha, àwọn tí wọ́n fẹ́ wọnú náà tí wọ́n bá lọ wọ̀ pẹ́ lánìyàn pé ṣe bá sí ọlọ́ àtàrí làwọn tẹ́lẹ̀ iná ò ní ju àwọn ìmọ̀ lè gbìyàn débẹ̀ ma kharaju minha abada, ibẹ̀ wọ́n gbàgbà líkì àmọ́ ah ṣe ń tọrọ ìsọ. Tọ́ ọba lọ tẹ̀lá mìírù kan níbi tí wọ́n náà mọ̀ wípé Ọyọ bọ́pọ̀ lọ́rọ̀ sọ̀rọ̀ ń bẹ̀, àmírù ń sọ fún pé kó lọ kọ̀yàwó rẹ̀ torí pé kò sàlámà sáwọn ọkọ̀ jálẹ́gbé àwọn lọ́jà. Àmírù ló kọ́ lọ kọ̀yàwó rẹ̀ torí pé wọ́n yín mú sáwọn ẹlẹ́à kò màdíyáyá oníkọ̀lọ̀kọ̀ ìyàwó rẹ̀, ìwọ náà wà á kọ̀ lẹ́yìn ọmọ méje. Ìwọ lọ wá ń dáná padà lọ ń lọta ọgbàbọ́kí àdúgbò ọ̀n fọṣọ làkàdúgbò lọ́wọ́ gbogbo ẹ̀mú lẹ́yìn ìyàn kí ló kù àbámá bú Ọlọ́run tó sì mọ̀ pé àṣẹ rẹ mọ́tẹ̀ lára àmírù, àṣẹ Ọlọ́run kọyùn. Àmírù wọ́ ọgbọ́ ìyàwó ọ̀sẹ̀ kan wọ́n ní ọ̀ká lọ 4 months kó tó wá dé tọ́gì àdúgbò gbáyàwó rẹ̀ ọgbẹ̀ ìwọ Ọlọ́run tó sì mọ̀ pé tí ẹ̀ mọ́ lọ ṣe ó ti kí àìmọ̀kẹ́bọ̀ tọ́lọ́run kọyùn. Ọlọ́run ó sọ múmìnì lójú rẹ̀, yóò tó sọ lẹ́yìn rẹ̀. Mùmìnì wo? Mùmìnì tó dúó déédé, tó dúó bí tí kó dúó sí. Ìgbà ànàbí wa ní à tí wọ́n bá wọ náà wà lẹ́yìn náà wọ́n pa wọn, wọ́n ò tún padà ayé mọ́, wọ́n ó kú ni. Innama ta'atu fi ma'ruf, tọ́lọ ń bá tiẹ̀ ní ẹ tẹ̀lá mìírù kan, tẹ́mi ànàbí ní ká máa tẹ̀lá mìírù kan fi ma'ruf níbi ń tọ́ bọ́pọ̀ lọ mú tẹ́yìn náà mọ̀ pé tọ́lọ́ ń lélẹ́yìí tó clear sí ó ní o. Ooo. Jàmá, gbogbo adá lárí bí ilé Ọlọ́run pé ilé Ọlọ́run láwàá ìgbàlẹ̀ wa mọ́bù wa nǹkan wa kí gbogbo àwọn obìnrin ẹ̀tọ́ sẹ́gbẹ̀ báyìí, ẹ̀yin ọkùnrin ẹ̀bọ́ sẹ́gbẹ̀ báyìí. So tó bá jẹ́ pé tóòtọ́ ńlá tán sínú Ọlọ́run àtànábì táàdẹ̀fẹ̀ kí ilé Ọlọ́run kó dọ̀tí, ẹ̀yin ẹlẹ́à ẹ máa bọ́jà bùn yín, ó kálukú ọmọ kíbomi bẹ̀yẹn. So ẹ̀yin afọ́ kálukú náà ọmọ bọ́ sọ tòkèrè náà ẹ máa kíbomi ọ̀yá afẹ́mọ́lé Ọlọ́run kò tó báyìí ṣáṣù náà lọ́gbà náà ti ah ṣáṣù ah ẹ ti chájì wa ni ẹ ah kí wàhálà àjọ ńlá wọ́ wájú èyí ò ní làákàyè nu. So inshallah Rahman táwọn náà bá gbogbo tó jú ẹ̀sìn kan lẹ́ni ó bùkátà sí kí á tètè mọ̀ wípé a gbọ́dọ̀ tún múra jù báyìí lọ. Inshallah Rahman, ẹ ń bá lè rí lépè kó pélé, ẹ tí ó bá sì pélé àwọn ẹni wọ́n wà ní Firdaus tọ́ pé mo ṣe ń bá yín sọ iná lọ́dẹ̀ ń gbọ́ lójú ẹsẹ̀ tí ọ̀dẹ̀ tún ro nǹkan kan mímọ̀. Ẹ bá fẹ́ pẹ̀lú kò sí nǹkan náà wà lìjẹ́ náà pọ̀ lóṣìṣẹ́ o, ṣùgbọ́n kálukú ọ̀lọ́ létí èdè ọ̀la sábà gbogbo pé sẹ̀mínà yẹ kẹ́ wà lójijì náà ni inshallah Rahman. So ẹ bá lọ kọ́kọ́ ẹ bá pọ̀ ẹni tí ó bá jẹ́ pọ́kọ́ ẹ̀ àwọn èèyàn wà ní Firdaus àlàálá because àwọn ẹ̀ tán Ọlọ́run tó pátá nìyẹn ẹni tí ó dà pé Naam. Ọwọ́ ẹnìkan ṣe súnà ọmọ Àwọn àfáwà kan náà wà wà ń bẹ̀. Àwọn ìsápọ̀ tẹ́bí tí ń pa àwọn èèyàn mọ́rùkùnrin àpẹ́ dáná tán. Nìkan ẹjọ́ ń ṣọ́ra láti ọ̀dọ̀ Amir, wọ́n ní ká inshallah Rahman. Gbogbo náà la máa jẹun oúnjẹ máa kárí o, but bí ìyàwó wa bá ṣe rí ni wọ́n ní ká ṣe máa fún àwọn èèyàn. Àjọ àwọn oní ti má rí ìyàwó mẹ́rin kí wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ṣáàsù náà ní wá wá bí wọ́n. Ṣé wọ̀ kéwú? Ìfẹ̀dàkọ̀ ṣáàsù wọ̀ ẹ̀ káyọ̀ bá gẹ̀ẹ́tì. Ṣé wọ̀ kéwú nìkan? Irú ẹ bá níyàwó mélòó? Ṣé bí máa ọ̀rọ̀ ni máa dùn ní bákan náà? Ebi ní máa pa ní bákan náà. Ọ̀rọ̀ ẹsẹ̀ kí ni o? Ebi ń pọwọ́ ní ìsìn, ọ̀n kálukú ma gbogbo wọn wọn báyìí. Àfáà ní èmi ò ta ẹ̀sìn mi fẹ́ni kankan. Ìjọ lórí ò lè fi mú mi jẹ. Ẹ bá ń lọ ní. Kí sáàsù irú sáàsù wọnù Ọlọ́run jẹ́ irú sáàsù ń bì. Ajipopov ọmọ kan máa gbé ọmọ kan náà mẹ́pítìdà yìí, Kismat Val, agbábọ̀ kan wá fún yín. Àwọn Ọlọ́run fẹ́ jàmìlà dúdú pẹ̀lú ògùnfe. Látó kò lè kí àlùbáríkà tí ẹ̀yìn rà níyẹn. Gbogbo ẹ̀ náà kọ́ láti kọ́ ní pé o, ẹ̀rọ àlùbáríkà ni o. Ọlọ́yanjú ẹ̀. Gbogbo ìdí ẹ̀ jókòó báyìí látòní. Ẹ jẹ́nu àpèyàn ọ̀dọ́ ti ẹjọ́. Kọ́mọ ìdọ̀tí ìṣò bẹ́ẹ̀. Kọ́mọ lọ bẹ́ẹ̀. Ẹyọ. Ẹjọ́ mo fún yín ní 5 minutes, máa hà kẹlẹ̀bẹ̀ ní ìsìn. Àwọn márùn tó bá kọ́kọ́ sáré débẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run kò sí ọmọ tí ọlọ́bàgà tó ń lè ké kí ni gbogbo eléyìí. Wà dí. Kí wọ́n lẹ̀ ń ké tó ti gbé ètí yẹ yín, ìjọ ọba tó gbà pé àwa ìjọ àwọn òbí yín lọ, ìjọ nǹkan tó yẹ yín ìwíkúwí ni o. Àwọn òbí iwájú àwọn àfáà wa lọ o. No go area. Ilà àwọn òbí o. Gbangbala tí ń sọ yìí o. Òbí jù ta ní lọ o. Òbí ni ò tó ń wo ni Yorùbá lọ́sọ eléyìn Ọlọ́run kọ́ sọ yùn. Wa qada rabbuka alla ta'budu. Ọba ti mọ́lá àtànàbí tàn. Wa bil walidayni. Kò sọ pé wa bil ulama'i o. Àwọn àfáà ẹni àpọ́nlé ni wọ́n. Ẹni gíga ni wọ́n. Ṣùgbọ́n àwọn òbí wa wọ́n jù wọ́n lọ. Àwọn sọ́wọ́ bí ṣe wọ́n máa kéwú bí àwọn òsásù sí wọ́n kankan. Àà ọ̀dà jẹ́ àbọ̀ fi òbá sọ̀rọ̀ tí ọba yí ọ. Bí bí ni bí ni kan ọba bí ni mani mani kan ní òní mani ẹni wà. Bí bí ni bí ni kan ọba bí ni kọ́ni kọ́ni kan ò lè kọ́ni. Ó di méjì. Bí bí ni bí ni kan ọba bí ni naam rẹni rẹni kan ò lè rẹni. Kí òsásù ọlọ́mọ akọ́ furuufú. Naam, ibi tí nǹkan gbà wáyìí, òun ló ní nǹkan, in tẹ́ ẹ bá rí ẹ bá sọ́dà, ààrẹ mọ́ làáfà kìí sagbọmọ lọ́wọ́ ọlọ́mọ. Kò clear. Ibi wàhálà tí ń dèrè. Wallahi. Tí ṣiṣẹ́ wa sọ fún mi, tí sá sọ fún mi, tí bàbá mi bá parọ̀ látọ̀run àti ìyá mi, bí ó bá bá ń sọ wà lẹ́yìn ìgbọ́, àfi tí ìsásù bá yà sọ pé kí n sí padà. Mahada. Eléyìí tó jẹ́ adúró ń bẹ̀, gbòǹgbò tí ń dún kálukú láàmú nìyẹn. Jàmáà, ẹn tó bọ́ ń bá lóun sábàbí tọ́tọ́ wa sọ́nà tá a fi dọ́lọ̀ àtànábì mà, wọ́n ní wọ́n ò ló sí sí ọ̀fẹ́, sí sí ọ̀fẹ́ lọ́lọ́ ló ṣe ní Ọlọ́run ló wọ́n ṣẹlẹ̀ sàn. Tó bá wá ti wá wù ọ́ pẹ́sẹ̀ tọ́lọ́n fẹ́ sọ́n kò wù ọ́, ọ̀fẹ́ jẹ́ tán látàyé, wá chẹ́ǹjì pọ̀ báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fi mọ́ Ọlọ́run, wá chẹ́ǹjì ẹ̀sìn kó fi mú ẹ lẹ́rú. Rùbùdíyà kọ́mọ̀bà sífẹ́ lómi àfifọ́lọ́ nìkan, ìlànà bí ọmọ fi lójú oorun tẹ́ jáde láyé. Salawatu rabbihi wa salamu alayhi. Wadih. Olódèjì ọwánú hadithu Abi Hurairah radiyallahu ta'ala anhu. Ìkhtiláfù ń bẹ ń bi rọ́fù hadithi, ṣùgbọ́n àfáwà Albani wọ́n jà wádà rẹ̀. Sí bí wọ́n ṣe jà wádà rẹ̀ yìí sọ wọlé àbí ọ̀wọlé? Èèyàn àwọn alùwàkínà lè máa di tírìtì yùn, ṣùgbọ́n ẹnu kùn ní rọ́fúrú, but àdúà tí mùsùlùmí lè máa ṣe ni. Wọ́n ló ń ṣe Ọlọ́run máa sọ pé Allahumma inni a'udhu bika, Allahumma inni a'udhu bika, Ọlọ́run ọba mò ń fi ọ́ wà sọ́ra, min su'il jari, ẹ̀yọ́ májè ń lọ lórí ibú lálábàgbé, májè níta ni o. Kí àwọn obìnrin wá bá ń sọ bí ẹ̀yin ọkùnrin má sọ bẹ́ẹ̀. Wà min zawjatin tushayyibuni qabla al-mashibi, àti obìnrin pa mí ń kú tí ó mẹ̀wú òjijì wù lára mi nígbàtọ̀jọ́ orí mi ò tí èéwú.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà wà sólé wàmín zaojin kò sínú àdífin o, ṣùgbọ́n ilé ọwà ń bẹ nígbàtí wọ́n bí ilé sọ tí wọ́n sọ àwa náà ń bí ọkọ. Ẹ̀yin obìnrin mẹ́sọ ọkùnrin náà náà sọ ilé náà. Ẹ̀yọ́ túṣe yìíbù ní qabla al-mashib. Ẹ̀yọ́ ọkọ̀ bú tí ó mú ewu bú lórí mi, ewu òjijì nígbàtọ̀jú orí mi ò tí ewu. Ọlọ́run ní sí àbá ń fa ìyàwó wa, kò ní sáà náà bá ń fa wà náà. Ó di mélòó? Méjì. Wà mín wálàdín, sọ mi ń bí kó fún mi lọ́mọ kan yẹ̀kúnù àláyà rọ́bán ìgbọ̀ bá wá dàgbà èmi ò wá padà síkú ọmọ lọ́dọ̀ rẹ̀ owó dòǹbí. Pé bàbá dẹ̀ jìyà lórí ọmọ ẹ̀ pọ̀ o, but when kò sí wà lánàá Ọlọ́run lọ́gbọ́lá fún náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ dáàdì ò lè bá dá sí because àfi tẹ́bi ọba pa àbá. Wà mí máàlìn, sọ mi ń bi dúkìá tó kò fún mi yẹ̀kúnù àláyà àdábán, tó jẹ́ pé dúkìá náà ni ọjà sábàbí ìyà mi. Tí Ọlọ́run sánú sáàsù ọdọ́ fún dúkìá o, ṣùgbọ́n tí yẹn bá súnmọ́ sáàsù láàrin ọjọ́ kan, èyí ọmọ pé Ọlọ́run fi dúkìá yẹn la títí iná fún ẹni wọ́n á dẹ̀ wọ́n náà yẹn. Wà mí ń sọ̀díkín, sọ mi níbi ọ̀rẹ́ kan, idha ra'a minni hasanatan dafanaha, bọ́bá erí pọ́lọ̀ ń fi mí ṣe kòǹgẹ́ dáadáa kan, òní ọ̀kọ̀ọ̀kọ́ bá ń sin dáadáa kò ní jẹ́ nìkan mọ́ ń ta. Wọ́n idha ra'a minni sayyi'a, tó bára burú pẹ̀lú mi, àdáàhá yóò wà bọ́ sí BCOS, yóò bẹ̀wọ̀n pé in tí mo fẹ́ kẹ́ ẹgbẹ́ yìí, ẹjẹ́ ń sọ táìmù fún tẹ́ẹ̀nì lẹ́gbẹ́ o, yóò bọ̀ sí Fresh FM, Splash FM, bọ́ káàkiri báwọn yóò bọ̀ lójú Nàìjíríà. Ṣé àmọ̀ pé àwọn kò sì ní sọ fáwọn eléyìí pọ̀ sọ fáwọn eléyìí yóò ti asanwó fún kálukú. Gbogbo ayé tó bá wá gbé rédíò lọ́n táìmù kò ní sẹ́ni tí ó sọ wípé à kí lẹ́lẹ́ gbọ́n táìmù no àwọn gbọ́ à network ìṣẹ̀lẹ̀ àwọn gbọ́ lọ. Gbogbo wọn kàn sọ́lẹ̀ kan náà gbì lágbájá ọmọ lágbájá tọ́jọ́ rẹ ẹni báyìí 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 ọdún báyìí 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 wo gbogbo ayé ẹ lọ́rẹ̀ mọ̀ pé báyìí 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 lórí o. Ọlọ́run sọ mi bí ọ̀ràn kọba wà dé gbogbo ẹni tí a bá ṣe tí ó kó wa jẹ̀bi táàsì látánú rẹ̀ tẹ̀mítẹ̀mí bá a ṣe ládùá Ọlọ́run ọjà wà lẹ́yìn oúntàn àdéhùn Ọlọ́run ni a àti bí wọ́n jọ ń ṣe yìí sì ń bẹ́nu bí láti dé wá wípé sẹ́rí èyí ń palẹ̀kún kan ní o, yìí sì ń bẹ́ lẹ́mìí ẹ pé sẹ́rí bí in tí ó bèé sunkún ìyàgbẹ́kún ẹ̀sùn ni ẹ̀yìn ta lọ́wọ́ wà. Ó mì pé ẹn tí ń sìnà lọ tẹ́ ń fà tí ó fà kọ̀dá sọ́lọ́run rẹ̀ ní kọ̀rọ̀ wọ́n tọ́bẹ̀ lọ bá ń tẹ́ tán bẹ̀ tàbí kọ́ jẹ́ pé sì ń ṣe bá ń lọ ẹ̀yìn ní sùúrù yóò tí tò Ọlọ́run bí ó ṣe yọ táníyàn rẹ̀ bá dà. Ìní tẹ́sìn mi tí wọ́n bá tẹ́sìn rẹ̀ jẹ́ ń wá sọ̀rọ̀ nǹkan fún ọ. Tàyà kọ́ wọ́n tó gbèmọ́ sọjí ṣé kí ni o látàkùn wásínà mọ́tò gbé o mọ́sùn lọ́jọ́ ọ̀rọ̀ gidi mọ̀ mọ́ sọ lọ́yìí. Látàkùn wásínà lọ́kọ́fà rọ́tà ìdnímta ibi tí ayé dídúró ní ìsìn tó bá ra tó gbèsẹ̀jú kan wàláhì ó ti fà ìmọ̀ye nǹkan wọlẹ̀ ó lè báyé mọ́ mọ́ lásìkò ẹ̀dànú o. Ẹgbẹ́ ló ń ṣe láti ẹjọ́ yìí, àwọn ẹgbẹ́ rẹ̀ ti kéwú, wọ́n ti dì máàmù. Ó rí pé wàláhì kọ̀sá tó sáàsù wàláhì kọ̀sá tó ń ṣe kí n jẹ́ ẹnu. Nínú àwọn tó sì kè òtẹ́ dì máàmù yìí ọ wà nú àwọn tẹ́gbẹ́ yíyàn lánàá pé kọ́ máa kọ́ ní álífù. Nígbà mọ́ pé lẹ́fù ti ẹnu ní tó yíọ ibi ó yí ọmọ nu ọmọ nǹkan sí jù bá ń lọ wà lọ gbá wà láwọ ọjọ́ tó lọ́mọ lọ. Ayé tá ń lò lọ yìí téèyàn bá ti ètò gbé ìṣẹ́jú kan wọ́n ti jáyàn lẹ́ o. Tayaqad látàkùn wásínà má jẹ́ tó gbé dẹ̀wẹ́ dẹnúlẹ̀sùn lọ má jẹ́ bẹ́ẹ̀ o, sọjí o, tají o.
فررت إذ نمت لقد فررت إذ نمت.
Sí kìyàsí ni nímta àbí sàmárí? Ẹ sọ pé àti sàdéhùn pa sàlàyé méjèèjì inshallah mí ìpọ́jọ́ ti lọ ni, torí pé nímta lọ ẹ̀kọ́ wa náàmà yà náàmù ṣùgbọ́n tó wá nímta àásọ bí ní láìlè wáyé dìl kọ̀hár la ilaha illallah la ilaha illallah gọ̀dán lọ́mọlọ́ Lálìkì àmà tó bá wẹ̀yìn rẹ, àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá ẹjẹ́ aṣọ bẹ́ẹ̀, wọ́n ní kúrú sẹ́lẹ̀ parí ọ̀bá bá àgbàlagbà sí máa sọ́nù o, ẹ̀tún sọ ọmọlá kúrú, kí ni wọ́n fi parí ẹ̀? 20 ọdún lónìí ọkọ̀lá tí àgbàlagbà sí kúrú ní tí wọ́n wì lẹ́yìn rẹ̀ nu. Ooo, ẹjá tó sọ gọ̀dán alìkìyàmọ́ ló gbé wá bá lókù lọ́la wẹ̀yìn ẹ kúrú nìyẹn. Àìmọye ọdún tó wọ́n pẹ̀ àlìkìyàmọ́ sí irú èmi náà, ọmọ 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 mi ó tó lọ ayé yìí. Gọ̀dán níbo náà lẹ́fọ̀rí ẹ̀ sọ ọ̀la táwọn wọlé yìí yẹlkọ́kàkọ̀ Harun, Ọlọ́run ọba kàyàkàyà tí èèyàn máa pọ̀ ń gapá kìí ṣe wájú Ọlọ́run in tó ló lò ń bẹ̀ ní fi ń wọ ọ̀ràn nígbà tó ń gapá tí táìmù ń bá ti tó tó di pọ̀ gẹ́gẹ́ wá fẹ́ ṣèdájọ́ kọ̀ Harun ọba dákẹ́ ni tí ó bá ní kí nǹkan dákẹ́ kò tó dún mọ́. Ọba àpàdé Ọlọ́run ọba kàyàkàyà tó bá dọ̀la o, yẹ̀rúdù àlẹ́yìká máa fúta máa fẹ́nu ẹ̀bẹ̀ sí Ọlọ́run ọba jẹ́ káàkiri báwọn jẹ́ wọ́n máa gbin tí ọ̀dá sí ọlọ́pọ̀lọpọ̀ ọmọ wa búbá kọ́ ọmọ báwo ẹ̀kan ní ó sì lò wọ́n fúnlé ayé wọn. Gbogbo tó ń fẹ́nu ẹ̀sọ pátá iná Ọlọ́run ọba ń sí sí Ọlọ́run mahfut gbogbo tó fẹ́nu ẹ̀wí pátá yẹ̀rúdù àlẹ́yìká kọ̀hár Ọlọ́run ọba kàyàkàyà gbogbo ẹni ń bọ́ sí nǹkan sí nǹkan alẹ́ sì ráwọn èèyàn kò lè dá fátíàkà yóò sì máa dájú àwọn àfa torí tí wọ́n gbìn sí lẹ́mì nínú ẹgbẹ́ wọn. Sọfọ́ àti sọfọ́ yìí tipẹ́tipẹ́ nínú ẹgbẹ́ wa yìí, ẹni fatiwa tẹ́ bá ti gbọ́n tẹ́ bá tẹ̀lé ẹ sírọ́sì nìyẹn. Ẹjọ́ ẹn tí ń ta ń ṣe ń bí ọba ti tó kò ní wọ́n jẹ náà. Ẹwọ̀rọ̀ kọ́rọ̀ àwọn èèyàn máa sọkọ́lá kọ́rọ̀ súlẹ̀ ẹ̀sìn táwọn èèyàn máa ṣe báyìí, yóò ní gbọ̀n, yóò ní sókòtò bí irú wa náà yóò ṣe báyìí. Wọ́n ní kódé àwọn nígbà tí ìsáwọn àfẹ́ ẹgbẹ́ wa ní ẹ̀sìn wá sí mímọ̀ wá fẹ́ gbọ́ sí òkùnlẹ̀ lè ṣe mí láǹfààní wọn ọ̀dẹ́lẹ́ wọn ọkùnrin sọ pé àmọ́ tẹ̀lé ẹ. Èyí tó bá tó sọ báwọn ọsọ ń gbà tó di wípé ilẹ̀ ká má ni. Jàmáà, ẹ̀yin àwọn àgbàlagbà ní afẹ́fẹ́ ti fẹ́ àti ìfòrò ẹ̀dìẹ nítorí kí ló sì fà ìyẹ̀ tí máa wà ní ìdí ẹ̀dìẹ ọmọ afẹ́lẹ́ kèésì ìgùn ó kéré afẹ́fẹ́ lè gbéhùn inú òfin ló tapá. Ooo, gbogbo ń tà ń bò lọ́nà àbòsí tó bá sí wọn ò ní kíni o, afẹ́fẹ́ àríkíni o. Àwa ń bẹ lọ́n subhanahu wa ta'ala kọjọ́ kọ́mọ̀jì àkóròjú ọ̀nà ànábì sọ̀sọ́làm. Gbogbo ibi tó ń kálukú náà ti ń ta sí àgẹ̀rẹ̀ kó tún wá ṣe o. Gbogbo àwọn tí nǹkan yìí tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, Ọlọ́run dákun fọ̀ wọ́n mọ́, fọ̀ wá wọn náà mọ́, fọ̀ náà mọ́. Gbogbo bí ó ń kálukú náà kú sí tó yẹ pé ìwọ ló ń bọ́ àlásìrí ń bẹ̀ mọ́jà sì rí owó tún bẹ̀ kà tó túbá wọ́n rájọ kan oṣù rẹ̀. Gbogbo wa pátá mọ́sá àgbà wà ní ẹrú dáadáa. Àfáwà tí wọ́n kọ tí àyè wọ́n èé sọ ọmọ Nàìjíríà o, ọmọ abóní o, ọmọ Saudiya, níbo ní ti ń ṣe máàmù ní Maka. Ìntẹ́ fi mọ̀ wípé gbogbo ayé lè sùtọ́ ọ̀tọ̀ gbogbo ibi tí ń lọ́dọ̀ wọn ní fi sọ̀rọ̀ kí wọ́n wálẹ̀ Yorùbá rí, wọ́n wàlẹ̀ Haúsá, wọ́n wàlẹ̀ Yíbò, wọ́n wà Ghana, bí wọ́n ti ẹ̀ wà bẹ́ẹ̀ rí wọn ò lè lóṣù kẹ́ táàfi wá sọ pé wọ́n rí nàrí gbogbo tí ń ṣẹlẹ̀. Ìntà ìmọ̀ wípé àwọn àgbàlagbà ní kò síbi ìsí òsí ẹ parí ẹ. Kò síbi ìsí òsí, ibi gbogbo láti kẹ́dí alẹ́ ọlọ́wọ́ àpọ̀. Inshallah Rahman, a bẹ̀rẹ̀ nǹkan mí ní ọ̀la.
Ní ọ̀la kí á dẹ̀ múra wá fún mọ̀rọ̀jà ilé tí a parí. Olúwa bá wa sọ àlùfáà.